Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dọ̀ ẹ̀dùnbí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá wa níyìn, ọ̀mọ̀wé ọmọọba Honorable Lẹ́kùtì àti gbogbo ohun tó ń bẹ nílé agodo níyìn pẹ̀lú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá àgọ́ jùlọ, ọba tiwa, ọba gbogbo ayé, ọba tí gbogbo ayé ń bọ, ọba àpèjúbà búlà, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. A dúpẹ́ lọ́wọ́ yín o pé ọba tí ó ṣọ́ wa di ọjọ́ tòní láti ọ̀sẹ̀ tí ó kọjá lọ, òun lọ́ba tọ́pẹ́ yẹ fún, ọba tí ìyẹ Olúwa gbọ́ ọpẹ́ wa. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, ó ní ètò tí mo, ó ní ẹni tí mo mú wá sórí ètò tí mo lo ọ̀rọ̀ ìrìnàjò rẹ̀, èyí tí a mọ̀ sí Portable Zazu. Bẹ̀tí lọ́jọ́ tòní, ẹni tí mo fẹ́ kí a tún jọ jomitoro ní orí rẹ̀, ká wo ìrìn àjò rẹ̀ láti fi kíni, láti fi kọ́gbọ́n. Òun ni omidan arábìnrin Olúfúnkẹ́ Akíndélé tí gbogbo ayé mọ̀ sí Jennifer. Tí a bá wo ìránṣẹ́ yìí dáadáa, according to the net, wọ́n bí ìránṣẹ́ yìí ní August 24, 1977 lọ́ bí ìránṣẹ́ yìí, tí gẹ́gẹ́ bí net ṣe gbé. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ nínú ìrìn àjò program mi lórí ìrìn àjò ìmọ̀ ló láyé, mo máa ń tẹnumọ́ dáadáa, mo ti sọ sẹ́yìn dáadáa pé gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá bí ní on the 24, kìkì pé wọ́n kọ̀ bí ní on the 24 nìkan, irú èèyàn bẹ́ẹ̀ tí ẹni bá kàwé tó ní good sound western education, pẹ̀lú ògo Ọlọ́run, irú èèyàn bẹ́ẹ̀ ó máa ní breakthrough, ó máa tètè ní breakthrough ní ìrìnàjò ìgbésí ayé rẹ̀, ó máa náwó lọ́wọ́, ó sì máa bá ẹgbẹ́ gbé. Irú ẹ̀dá bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀, ó máa gbóúnjẹ fẹ́ gbé àtúgbà wò bọ̀, nítorí pé àwọn tí wọ́n bá bí ní on the 24 yìí, tí wọ́n bá kàwé nínú ìrìnàjò ìgbésí ayé wọn, èyí túmọ̀ sí pé ní former life wọn, wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ tí wọn ò jẹ́ ní former life. Now, present life tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n máa jẹ iṣẹ́ ọwọ́ wọn, wọn ò ní ṣerú ayé. Àmọ́ èyí tí ò bá kàwé nínú wọn, á lówó lọ́wọ́, àmọ́ local champion ló máa padà jẹ́. Nínú ìrìnàjò ìránṣẹ́ tí ẹ bá wò dáadáa gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìrìnàjò Jennifer, a rí i pé bí Ọlọ́run ṣe kẹ́ ìyá ẹ̀ tó nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀, a rí i pé ó ní challenges lórí marital life rẹ̀. Kò dédé rí bẹ́ẹ̀ nítorí pé àkọọ́lẹ̀ ti dúró ni. Nítorí pé àkọọ́lẹ̀ tó tà sí dẹ̀ máa ń sọ dáadáa pé kí kádàrá tó wá sí ìmúṣẹ, sábàbí ló kọ́ máa ń ṣáájú. Nítorí pé sábàbí àti kádàrá wọ́n jọ máa ń rìn papọ̀ ni. Àmọ́ sábàbí ló kọ́ wá sí ìmúṣẹ kí kádàrá tó wá sí ìmúṣẹ nínú ìrìnàjò ẹ̀dá nínú ayé yìí. Tí a bá wò dáadáa, mo máa ń sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ní -2 nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀, ó máa wà disappointed lọ́rẹ̀ẹ́ lọ́kùnrin àti ní ọ̀rẹ́ lóbìnrin. Tó bá jẹ́ obìnrin ni, irú èèyàn bẹ́ẹ̀ kó ti mọ̀ pé divorce máa wà dáadáa nínú ìrìnàjò ìgbésí ayé òun. And kì wá lè ṣe fault òun gan tó ní tó lo -2 yìí ní wàhálà tí máa wá láti ọ̀dọ̀ ẹ̀, bí kì í ṣe pé partner ló máa cause problem tí ó máa padà wáyé tí ìpìyà fi máa dé sí àárín àwọn méjèèjì. And tí ẹ bá dẹ̀ wò dáadáa nínú ìrìnàjò yìí gẹ́gẹ́ bí ìránṣẹ́ sí wa, a rí pé nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, ẹni tó ní àánú ni. Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí ó dẹ̀ máa carry most responsibility lórí àwọn ọ̀rẹ́, ẹbí, ará, ojúlùmọ̀, torí pé aláàánú ènìyàn ni ìránṣẹ́ jẹ́. Pàápàá jùlọ, ọmọ májẹ̀mú gangan ni ìránṣẹ́ tún jẹ́ nídìílé ibi tí a ti bí ìránṣẹ́ yìí. Ní ìrìnàjò ìránṣẹ́ pé kì í ṣe ọlọ́kọ kan. So eléyìí kò jẹ́ barrier rárá àtọ́làtọ̀, ó ti wà nínú àkọọ́lẹ̀ rẹ̀. Àmọ́ òbí àwọn àkíyèsí kan tí mo gbà sí pé tí a bá mọ date of birth wa, làálàá kòókòó jọ̀ọ́jọ̀, ó máa mọ níwọ̀n, ó máa limit nínú ìrìnàjò ayé yìí. Torí pé ayé yìí ò le. Bẹ́ẹ̀ ni, ó dàbí àwọn tó ń kọ hip hop ní pé ayé yìí ò le fẹ́ni tó kàwé, nítorí pé ẹni tó kàwé òun ló mọ̀wé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tí nínú ìrìnàjò ayé yìí, gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ olúkálùkù ti wí, ó ti wọ̀n, ó dẹ̀ ti fi ara hàn dájúdájú pé kò sí ẹnikẹ́ni tí ó máa kọjá àkọọ́lẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí èyí sọ pé kò sẹ́ni kan tó lè fi ìgbọ́n kan kún ọjọ́ orí rẹ̀. Òwe ni ó ń pa fún wa. A lè fi kún, bẹ́ẹ̀ sì ni a sì lè yọ kúrò, nítorí pé àkọọ́lẹ̀ ti dá dúró nínú ìrìnàjò ẹ̀dá ní ayé yìí. So bí ti ìrìnàjò Jennifer bí ó ṣe lọ nìyẹn lórí ìrìnàjò àwọn ohun tó ti là kọjá lọ. Tí a bá dẹ̀ wò dára, at the age of 25 years ni ìránṣẹ́ parí ìgbà àárọ̀ rẹ̀. That was 2002, ní at the age of 25. Nígbà tí pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí ìránṣẹ́ bá parí ìrìnàjò ọ̀sán ní age of 52 years, ó máa bẹ̀rẹ̀ ìrìnàjò alẹ́ ní age of 53 on nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Nítorí tó túmọ̀ sí pé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti mọ̀ ìgbà tí àárọ̀ máa parí àti ìgbà tí ọ̀sán máa parí, àmọ́ ìgbà tí alẹ́ máa parí, Ọlọ́run kò fi wọn ẹ̀dá kankan nínú ayé yìí. So bí ìrìnàjò ìránṣẹ́ ṣe lọ ní ilé yìí. Tí a bá ní ìbéèrè, a ní àǹfààní láti béèrè ìbéèrè lórí ìrìnàjò ìgbésí ayé wa tàbí ohunkóhun kan tí ó bá rú wa lójú lórí ìrìnàjò ìgbésí ayé wa, a ní àǹfààní láti béèrè. Nọ́mbà náà ni lẹ̀ ń rí tó ń lọ nísàlẹ̀ abẹ́ fọ́nrán tí ẹ fi wò mí yìí. Ẹ̀yin ẹ yára pè mí sí orí rẹ̀. Ó di dandan kí èmi kó ṣàlàyé fún yín bó tó àti bí ó ti yẹ. Àbí a fẹ́ mọ̀ nípa ìmọ̀ yìí gangan tá a mọ̀ sí ìmọ̀ numerology. A fẹ́ mọ̀ nípa rẹ̀. Àánú fẹ́ máa ṣáàtì fún ara wa àti fẹ́ mọ̀ ṣe rí gangan. A ní ilé ẹ̀kọ́ wà fún ìrìnàjò ètò nọ́mbà fún ẹnikẹ́ni láti kọ́ tàbí ní láti mọ̀. Either ó fẹ́ lò fún ara rẹ̀ ni àbí ó náà fẹ́ máa lò ó láti fi máa sọ̀rọ̀ ní kedere gba, ní kedere wálé à, wà ní àǹfààní orí rẹ̀. Kí tó máa, ẹ jẹ́ kí n máa fi eléyìí máa ṣe àlọ́. Lórí ìrìnàjò à ń ralẹ̀ àbí à ń talé, mo fẹ́ kí a súnmọ́ Perfect Home Limited. Perfect Home Limited yìí, kò sí ohun tí àwọn ṣe ní ọ́fíìsì wọn kò ju pé kán báyàn ra ilẹ̀ àbí kán bá wọn ta ilé àbí kán báyàn kọ́ ilé. Kò sí ohunkóhun tí à ń fẹ́ tó bá ti pàtẹ́ mọ́ properties, ó wà ní ìǹkí ẹ̀ wọn. Ìfọwọ́balẹ̀ àti ìtọ́ni tó tọ́ ó wà ní ọ̀dọ̀ wọn tí kò sí kọlùkọgbà kan ní inú rẹ̀. Kódà headquarters wọn wà ní Lekki Ajah, nígbà tí wọ́n ní branch sí Ogun State ní Jọjú. Bákan náà wọ́n tún ní branch sí UK. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ pè wọ́n àbí láti rí wọn, a ní àǹfààní láti pè sórí nọ́mbà tèmi. Èmi á link nọ́mbà wọn mọ́ ọ̀rá yín láti pé láti lè bá wọn sọ̀rọ̀ fún ohunkóhun tí ẹ bá ń fẹ́ nínú ìrìnàjò tó properties nínú ayé yìí. Ọ̀rọ̀ kò jù bẹ́ẹ̀ lọ. A tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Èmi ní olólùfẹ́ yín tòótọ́. Orúkọ mi kò tí ì yí padà. Èmi ní amòye ọ̀jọ̀gbọ́n Gbìtá Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.